Àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ BGI TV. Kí n tó máa kàròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Gómìnà Hope Uzodinma gẹ́gẹ́ bí aṣojú àjọ ìrànlọ́wọ́ Renewed Hope. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ìpàdé lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ pé òun ti ṣetán láti gbọ́rọ̀ àwọn ará ìlú lórí ọ̀rọ̀ òpópónà Sákúlà. Sheikh Gumi ti sọ pé tó bá jẹ́ pé Nnamdi Kanu ti gba ẹ̀bi rẹ̀ lẹ́bi ni, òun yóò ti béèrè fún ìtúsílẹ̀ rẹ̀. Bákan náà ni ó ní àwọn agbésùnmọ̀mí ti ṣetán láti ronúpìwàdà tí ìjọba bá ti ṣetán láti dúnàádúrà pẹ̀lú wọn. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí ibi tí àwọn olùjọ́sìn ti ń ṣe ìsọjí ìta gbangba tí wọ́n sì ti ṣe ẹnìkan léṣe nípínlẹ̀ Nasarawa. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá, ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ti yan gómìnà ìpínlẹ̀ Imo Hope Uzodinma gẹ́gẹ́ bí aṣojú àjọ ìrànlọ́wọ́ Renewed Hope ṣáájú ìdásílẹ̀ ètò ìdàgbàsókè ti ìjọba àpapọ̀ káàkiri orílẹ̀‐èdè yìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde eléyìí tí olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ Báyọ̀ Ọ̀nànúgà fi léde lónìí ọjọ́ Ìṣẹ́gun, ó ní gómìnà Uzodinma yóò tún ṣiṣẹ́ gẹ́gẹ́ bí alákòóso gbogbogbò fún ìjábọ̀ ẹgbẹ́, ìbáṣepọ̀ àti ìpolongo. Bákan náà yóò tún fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn adarí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) àti àwọn gómìnà ìpínlẹ̀ káàkiri orílẹ̀-èdè Nàìjíríà láti mú kí àwọn àṣeyọrí àti ètò ìṣàkóso Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tẹ̀síwájú. Lákòótán, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti sọ di mímọ̀ fún Gómìnà Uzodinma pẹ̀lú ìdánilójú wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà káàkiri àwọn ìlú náà ni wọ́n ti gbọ́ nípa àṣeyọrí náà tí ìṣàkóso ìtẹ̀síwájú àjọ Renewed Hope Agenda sì yé wọn yékéyéké. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe ìpàdé láti gbógun ti ipò àìsí ètò ààbò tó ń peléke sí i, àwọn ìkọlù ìgbésùnmọ̀mí àti ìjínigbé káàkiri orílẹ̀-èdè. Abẹnugan Abbas Tajudeen ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti ṣọ́ra fún àwọn ọ̀rọ̀ ẹnu wọn nípa orílẹ̀-èdè, tí ó sì sọ pé ojúṣe gbogbo wa ní ètò ààbò. Bákan náà ó sọ di mímọ̀ wípé bó tilẹ̀ jẹ́ wípé orílẹ̀-èdè Nàìjíríà ní àwọn òfin gidi eléyìí tó lè gbógun ti ìwà ọ̀daràn, ṣùgbọ́n ó kojú àwọn ìdojúkọ látàrí owó tí kò tó nǹkan láti fi ṣàtìlẹ́yìn dáadáa àti láti fi ṣàtìlẹ́yìn fún àwọn òṣìṣẹ́ elétò ààbò. Lákòótán, àwọn aṣòfin mìíràn béèrè fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ tàbí agbègbè. Wọ́n ní àwọn akẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ dí gbogbo àyíká ilé ẹ̀kọ́ wọn pa fún ètò ààbò, kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà sì dẹ́kun lórí ohun tó lè fa ìyapa. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti sọ pé òun ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ àwọn ará ìlú lánàá òde yìí. Bákan náà ni ó ní ìṣèjọba òun yóò túbọ̀ rí dájú wípé ìdàgbàsókè ìpínlẹ̀ náà dọ́gba láìsí ojúsàájú. Bákan náà ni ó ní òun yóò ṣèpàdé pẹ̀lú àwọn olùgbé ìlú Ìbàdàn eléyìí tó ní ìpalára lórí àkànṣe iṣẹ́ ojú òpópónà tí Aṣòfin Rashidi Ládọjà eléyìí tí yóò bẹ̀rẹ̀ ní ọ̀la Ọjọ́rú. Mákindé sọ eléyìí lásìkò tó ń ṣe ìfilọ́lẹ̀ ètò ìsúná ti ìpínlẹ̀ Ọ̀yọ́ tọdún 2026 fún ilé ìgbìmọ̀ aṣòfin àpapọ̀ ní ilé àwọn olóyè ní sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. Lákòótán, Gómìnà Ṣèyí Mákindé ti ní òun ti ṣetán láti gbọ́rọ̀ àwọn ará ìlú, láti dúnàádúrà àti láti ṣàtúnṣe. Olórí ẹlẹ́sìn kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà Sheikh Ahmad Gumi náà ni ó ti sọ di mímọ̀ wípé tó bá jẹ́ pé olórí àwọn ènìyàn ilẹ̀ Biafra IPOB Nnamdi Kanu tó bá gbà wípé òun jẹ̀bi ni, ó ní òun yóò ti léwájú láti béèrè fún ìtúsílẹ̀ rẹ̀. Gumi sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ìṣẹ́gun lásìkò tí ó ń farahàn lórí ìkànnì amóhùnmáwòrán kan wípé tó bá jẹ́ wípé Nnamdi Kanu eléyìí tó wà lọ́gbà àtúnwàṣe fún ẹ̀sùn ìgbésùnmọ̀mí àti ìdúnkokò láti ṣekú pa àwọn Òṣìṣẹ́ ikọ̀ ológun wa. Ó ní tó bá jẹ́ tó bá fi lè gbà wípé òun jẹ̀bi tó sì pè fún àlàáfíà, ó ní òun yóò léwájú láti jẹ́ kí ìjọba foríjì kí wọ́n sì bójú àánú wò ó. Bákan náà, Gumi sọ di mímọ̀ wípé àwọn agbésùnmọ̀mí ti ṣetán láti ronúpìwàdà kúrò nínú iṣẹ́ láabi wọn tí ìjọba bá ti ṣetán láti bá wọn dúnàádúrà. Àwọn agbébọn ti ṣe ìkọlù sí ilé ìjọsìn kan níbi tí wọ́n ti ṣe ìsọjí lọ́wọ́ lágbègbè Àgbọ̀nlá ní ìjọba ìbílẹ̀ Nasarawa, tí wọ́n sì ti ṣe ẹnìkan léṣe. Olùdásílẹ̀ ìsọjí náà, Amòye Daniel Ukpo, ló sọ eléyìí di mímọ̀ fún àwọn oníròyìn wípé ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ láàrin aago 7 àṣálẹ́ àti aago 8 àṣálẹ́ nígbà tí àwọn olùjọ́sìn náà tí wọ́n péjọpọ̀. Ó sọ di mímọ̀ wípé ìbẹ̀rùbojo bẹ́ sílẹ̀ nígbà tí ìròyìn di tọ́rọ́ fọ́nkálé wípé àwọn agbébọn ti ṣe ìkọlù sí agbègbè tó wà lárọ̀ọ́wọ́tó. Bákan náà, ó ní wọ́n ṣèkọlù sí arákùnrin ọlọ́kadà kan pẹ̀lú àdá tí wọ́n sì gbé ọ̀kadà rẹ̀ lọ. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí ni àwọn ti dáwọ́ dúró níbi ìsọjí náà tí oníkálukú sì ti sásàálà fún ẹ̀mí rẹ̀. Lákòótán, ó rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn aláṣẹ ìpínlẹ̀ àti ìjọba àpapọ̀ láti dá sí ìṣẹ̀lẹ̀ náà nípa kíkó àwọn òṣìṣẹ́ ẹlẹ́ṣọ̀ọ́ ààbò wá sí agbègbè náà. Bákan náà ni ó sọ di mímọ̀ wípé lásìkò tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, àwọn kò tíì gbọ́ nǹkan kan látọ̀dọ̀ àwọn òṣìṣẹ́ elétò ààbò. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti yan Gómìnà Hope Uzodinma gẹ́gẹ́ bí aṣojú àjọ ìrànlọ́wọ́ Renewed Hope. Ilé ìgbìmọ̀ aṣojú-ṣòfin orílẹ̀-èdè wa Nàìjíríà ti ṣe ìpàdé lórí ètò ààbò tó mẹ́hẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti sọ pé òun ti ṣetán láti gbọ́ ọ̀rọ̀ àwọn ará ìlú lórí ọ̀rọ̀ òpópónà Sákúlà. Sheikh Gumi ti sọ pé tó bá jẹ́ pé Nnamdi Kanu ti gba ẹ̀bi rẹ̀ lẹ́bi ni, òun yóò ti béèrè fún ìtúsílẹ̀ rẹ̀. Bákan náà ni ó ní àwọn agbésùnmọ̀mí ti ṣetán o láti ronúpìwàdà tí ìjọba bá ti ṣetán láti bá wọn dúnàádúrà. Àwọn agbébọn ti ṣe ìkọlù síbi tí àwọn olùjọ́sìn ti ń ṣe ìsọjí ìta gbangba tí wọ́n sì ti ṣe ẹnìkan léṣe nípínlẹ̀ Nasarawa. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Agboola. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.